Ọ̀rẹ́ wa, dákun tẹ́tí o kó o gbọ́ mi dáadáa. Mebí etí inú báyìí lejò lò. Ọ̀gbọ́ àti jẹ́yàn nílé ayé láti lè làlùyọ nílé ayé kò kan pa pé bọ́ ọ ti mọṣẹ́ ṣe tó nílé ayé. Ohun tó ní ṣe pẹ̀lú ni irúfẹ́ àwọn tó yí ọ ká gan-an ní pàtó. Ìbéèrè kan tí wọ́n béèrè lọ́wọ́ rẹ ní wákàtí yìí rèé. Ǹjẹ́ o mọ irúfẹ́ àwọn tó yí ọ ká gan-an? Èrèdí ni pé ó ṣe pàtàkì kó o mọ ẹni tá a gbé lórí, ẹni tá a gbé léjìká àti irúfẹ́ ẹni tá a gbé pọ̀n. Bí o bá mọ irúfẹ́ ẹni tó yẹ kó o gbé sórí, bó bá jẹ́ pé ẹni tó yẹ kó o gbé séjìká lọ gbé sórí, ó ṣeé ṣe kí ọrùn kó wọ̀ ọ́ o. Èyí ni ó jẹ́ kí n sọ irúfẹ́ èèyàn mẹ́ta gan-an tí ń bẹ nílé ayé tí sì ń bá wa rìnrìn àjò ayé wa. Bọ́ ọ̀ bá wá dá wọn mọ̀, ó ṣeé ṣe kí àti jẹ́yàn rẹ̀ nílé ayé kó nira pọ̀ o.